Ọpẹ́ nìkọ̀ọ̀kan yín àti tèmi, ọ̀tá ò ní gbà mọ́ wa lọ́wọ́.
Amen.
Mo ní ọjọ́ ọpẹ́ tiẹ̀, ọjọ́ ọpẹ́ tèmi, ní orúkọ Jésù, àwọn ìkà kò ní gbà lọ́wọ́ rẹ̀.
Amen.
Gbogbo ohun tí ọ̀tá ti sọ lórí ọjọ́ ọpẹ́ rẹ̀, gbogbo ohun tí wọ́n ti pè, tí wọ́n ti kọ, tí à ń pè ní àpèkọ, tí àwọn ìkà sọ pé ń tá a fẹ́ sọ ọjọ́ ọpẹ́ rẹ̀ dàrí, báyìí ni mo kéde ní orúkọ Jésù, àpèkọ yẹn, ẹ̀jẹ̀ Jésù parẹ́ bẹ́ẹ̀. Ohùn Olúwa ń sán igbó dídí. Ibi tó dé tí gbó dí, tọ́nà pin, tó mọ̀ bó ti ṣe mọ́, mo sọ̀rọ̀ tàṣẹ́tàjẹ́, ọ̀nà kó là fún ọ báyìí. Ibi tí ọmọ rẹ dé tí gbó dí, ibi tí ọkọ rẹ dé tí ọ̀nà pin, ibi tí ìyàwó rẹ dé tí ọ̀nà pin, bí èmi bá jẹ́ ènìyàn Ọlọ́run, lórúkọ Jésù, kí ọ̀nà là fún yín báyìí. Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run ọ̀gá ògo, gẹ́gẹ́ bí bíṣọ̀bù aláṣẹ lórí pẹpẹ àánú yìí, pé ohun tó kàn lójijì tó ò lè tẹ̀síwájú mọ́, ohun tí ọmọ rẹ kàn lójijì tí wọn ò fi lè tẹ̀síwájú mọ́, ní orúkọ Jésù, ó yá kó parẹ́ lójijì.
Amen.
Ọfà tó bá àwọn ọmọ rẹ lójijì, ọfà tó wọnú ilé rẹ, tó lọ wọlé àwọn ọmọ rẹ lójijì, tó wá sọ wọ́n dìdàkudà, ọfà tó bá ọkọ rẹ lójijì, ọfà tó bá ìyàwó rẹ lójijì, tó wá sọ dìdàkudà, àmì dà, àmì mẹ́ta lẹ́nu ọmọbìnrin àti ọmọkùnrin yìí, lórúkọ Jésù, ọfà yẹ kó gbiná lójijì bẹ́ẹ̀. Ní ọ̀sẹ̀ yìí, kí àánú kó fọhùn fún ọ.
Amen.
Ní ọ̀sẹ̀ yìí, aṣọ ògo kò ní ya mọ́ ọ lára.
Amen.
Ní ọ̀sẹ̀ yìí, wọn ò ní fi ọ́ yí lẹ̀ẹ́lẹ̀.
Amen.
Ní ọ̀sẹ̀ yìí, ilẹ̀ pa ò ní pàdé rẹ.
Amen.
Àlá ibi tó o lá, Olúwa yí padà.
Amen.
Ìran burúkú tí wọ́n rí sí ọ, Olúwa sọ di rere.
Amen.
Kí àlàáfíà kó máa bá yín gbé.
Amen.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Amen.
Ní orúkọ Jésù Olúwa wa.